Alisha, oh, Alisha. Alisha.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Wetin happen?
Nǹkan kan ò fẹ́ fi taratara yé mi nínú ilé. Like, there are a lot of things going on in this house that I don't understand. I don't seem to understand.
Ask wetin you wan ask, but wetin happen?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ mọ̀ ẹni tí ó sanwó ilé nínú ìwọ àti uncle.
Shey na wetin you wan ask be that? Make I explain give you. See, eh, that guy na mumu he be. Actually, na him pay for the house o, but na my name dey the receipt. As a matter of fact, both of you, na squatter you be here. And I don tell am say him go comot for this house for me. In fact, he don comot already sef.
Wá Ken, nǹkan tó ń sọ yìí ò yé mi. I don't understand.
Kí ni ò yé mi? Wetin you no understand?
Ó pé ó máa mumu ló máa pé uncle.
Wetin you wan do?
Ìyẹn tiẹ̀ wá kọ́, uncle ò sí bí wọn mọ̀ pé ó sọ yẹn. You said we are squatters.
Yeah.
Ayálégbé.
Carry am go anywhere. Na person wey him name dey the receipt, na him get house, na him get property. Make I tell you.
Whose name dey the receipt?
Na my name dey there.
How your name dey there?
Na me pay the caretaker, and na my name dey the receipt. If you no understand now, make you understand.
Na you pay.
Na me pay. Na my name dey the receipt.
Ken.
Anywhere wey you wan carry am go, make you carry am go. Nothing you fit do. Nothing.
How e take happen?
You dey ask me? No be me you transfer money to. The money was transferred to my account and I paid the caretaker myself. So na my name dey the receipt.
Ken.
Wetin?
Tá a bá wò sọ́tún sósì, ó máa gbá uncle mà ní.
Yeah. Gbà wọn kọ́.
Ẹ̀rù tí ẹ̀ báyìí. Tó ń kú bá lọ sọ fẹ́ tó gbélé fún wọn kọ́.
Wetin go happen? Wetin dem wan do? Nothing dem fit do.
A máa ti lọ mà nìyẹn.
Nothing dem fit do. Comot for the matter. Nothing dem fit do. Person wey be mumu.
This is good.
Thank you for today.
It will take us for some days. Look, that is, wow. You know I love milk.
Yes, Thanks for the shopping today.
yeah.
Wow, I love this. Wow, thank you, darling. Thank you.
Ah, thank you. Okay. So I'm sure you like the
I love it.
Really?
Daniel!
Alicia, what do you want here?
What do I want in my husband's house?
Alicia, you left me some time ago. What do you want here, Alicia?
You've even removed my pictures.
What pictures?
Daniel!
Alicia, please get back to where you're coming from. Please!
Don't worry. Relax. Atutu Poyoyo.
Yeah?
I know you don't know me.
Just relax.
Let me introduce myself to you. My name is Alicia.
You're welcome.
Simi and Junior's mother.
Really?
I am Mrs. Daniels.
No. Point of correction. Ex-Mrs. Daniels.
You called me your ex!
Yes, you are his ex.
Ah!
No be me say you comot for this house o.
Beautiful.
I don come, I don come.
Beautiful.
I don come, come stay ni.
You come to stay!
Alicia, be mindful of what you're going to do.
Daniel, leave me!
If not, you will pay for
Daniel, leave me!
You fit don hear say I be Igbo madam.
Ah!
I no be Igbo.
Alicia!
Yeah, yeah.
Daniel, be very careful. Be very careful. Look.
Tó bá lọ.
Be very careful, Alicia. Ah! I'll call you police.
Ara ti ta ẹ́ jù.
I'll call you police.
Hey!
What?
Ara ta ta ni? I will break your head.
Alicia.
Daniel!
Mo ti gbọ́rọ̀ yẹn.
Alicia.
Mo ti gbọ́rọ̀ yẹn, wọ́n ló máa ń nà gbogbo wọn ní ó lè nà mí.
Okay, where are you? Alicia.
Where are you?
Wait.
Come closer.
Ó lè nà mí.
Alicia.
Mo ti wá dúró.
Okay, okay, wait.
Mo ti gbọ́ pé ọmọ Igbo ni mí. But ibi Yorùbá land ló bí mi sí.
Go in. Go in there.
Ah!
Alicia, be very careful.
She's even going.
Alicia, Calm down.
Daniel, she's going.
Alicia, listen.
Alicia, oh, Alicia. Alicia, oh, Alicia. Alicia, oh. Alicia get ego. Alicia get pride, oh. Alicia no wan gree. Alicia is always right.
Yeah, wetin come happen? You too dey carry word for heart o. Ah, uncle, abeg chill o.
Ẹ ní sọ̀rọ̀ tí dáhùn bẹ́ẹ̀ tí mo bí ẹ. Ṣé tiẹ̀ nàbí tiẹ̀ kọ́?
Uncle, relax now. You too dey carry matter for hand. Kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀ now? Ṣé mo mú ju boxer lọ ni?
Ṣé o mú ju boxer lọ?
Wetin happen now?
Okay, jẹ́ n bá sọ tọrọ. Sórí ilé ayé yìí, Téèyàn bá ti mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, kò lórúkọ méjì. Àdàpé olè ní àfọwọ́rá.
Uncle, no dey call me thief. I no be thief. I carry am, I use am ni. I no be thief. We dey gather dey here now. Your thing na my thing now.
So you carry wetin no be your own, talk say no, no.
I no be thief.
So wetin you be?
I carry am ni, I use am.
You carry am?
Eh.
You no be thief.
Uncle, e be like say your wahala too dey too much for this house o. You go comot for this house for me. You be squatter here, shey you know sha? Na me get this house o. E be like say you no know.
This guy is a fool.
You be squatter here, make I yarn you.
Okay, let me tell you, jẹ́ n sọ nǹkan tó fi kù bí àmì ọmọ fún ẹ. Findings mi jẹ́ kó yé mi pé room yìí 110 náà gbélé àti agreement àti gbogbo àti everything, total package. And mo rántí pé ₦180,000 ni mo send sí ẹ. Òde ó tún mú ọ̀rẹ́ ẹ̀ kan wá ní kinní kan. Still mo fi kú wá. Mo nírò ẹ̀ lábúrò, so there's no point tí máa bẹ drag ẹ̀. Mo dẹ̀ fi ẹ́ lẹ̀ pé ìwọ náà lè jẹ nǹkan bẹ́ẹ̀. So what are you talking about? Pé ta ló ń squat? Ta ló ń squat ẹnìkan lèmi àti ẹ̀?
Shey na your own, na your name dey receipt?
Má fọwọ́ ẹ̀ kàn mí mọ́.
But church, wetin you wan do? You still dey overhype yourself.
Alicia, oh, Alicia. Alicia, oh, Alicia. Alicia, oh. Alicia get ego. Alicia get pride, oh. Alicia no wan gree. Alicia.
Ah. Ah. Ẹ̀tẹ́gùn mi lónìí o.
Alicia, what is the problem? Níkẹ́ àbúrò Alicia, kí ló
Why you like this?
Hey, Ọlọ́run. I was so cheated today.
How?
Ah, Ọlọ́run o. Ah! Ah! Wọ́n get me o. Ṣé mo nǹkan tó wá dùn mí jù ń bẹ ni wípé ìyá mi dẹ̀ ń wò mí lọ́rùn, wọn ò lè ṣe nǹkan kan sí. Ah! Ó dùn mí o.
Ẹ bọ̀ síbẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ gangan?
You know I told you I wanted to go and visit the children at school.
Yes, you said, rántí náà.
Fine. And I also told you that when I got there, I was asked to go and bring the letter of introduction.
You said so.
Nǹkan tí mo fẹ́ lọ gbà lọ́wọ́ Daniel nìyẹn o. Ah! Tẹ́ bá rí nǹkan tójú mi rí. Ah! Ẹ̀sín máa bá mi o.
Wait o. I hope you didn't fight, sha.
Oh my God. Oh my God. Ah! Tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, wàá wá mọ̀ bóyá ó yẹ kí n jà àbí kò yẹ kí n jà.
Kí ló ṣẹlẹ̀?
I got there. Tẹ́ bá rí obìnrin tí mo bá lọ́dọ̀ Daniel.
Tó àtẹ̀jọ́ hug ara wọn. Ó mì pé ọkú òṣè kì í ṣọ̀dẹ̀ after all. Ṣó ṣàjà?
Fight. Yeah. Ah! Mo ti pààyàn. Wo, tí mọ́ṣúárì bá ń reject òkú ni, wọ́n ti reject òkú ìkan ní wọn báyìí. Ẹ tí obituary wọn.
Last week, you were not in the office.
Yes.
A young man came around here looking for you.
For you.
He brought a letter for you. But máa gbọ́, kò fún wa o, because he said Uncle Daniel insisted pé ìwọ nìkan fi lé lọ́wọ́.
Ṣé kò tó ẹ̀ẹ̀mejì ṣá?
Twice.
But even at that, is that enough reason for Daniel to bring another woman into my matrimonial home?
Ẹ ní sùúrù, Alicia. Ṣebí ọ̀rọ̀ lẹ́tà ló bá lọ sílé. Orí yẹn sọ àbí? Good point. But did you tell him you were coming?
Níbo?
Did you tell Uncle Daniel you were coming home?
That was coming to my matrimonial home. Wá, sabbatical leave ọdún kan ni now. Ṣé mo ti lo ọdún kan níta ni? Níkẹ́, even you.
Even me.
What? Níkẹ́, even you. How many months ni mo ti kúrò nílé? Ṣé olùwà yẹ kí Daniel fi gbé obìnrin mi lọ sílé? Téèyàn bá wà on leave, ṣe ọdún kan ní sabbatical leave?
So?
Ṣé mo ti lo ọdún kan ni? Mi ti lo ọdún kan náà.
Ah, dúró síbẹ̀. Má lọ́dún kan, lọ́dún 10.
I don dey warn you. No dey put mouth for me and director matter. No dey put mouth. I don dey warn you. I no like am. Wetin be your stress sef? I no like am.
Ken, Ken, sórí nípa ọ̀rọ̀ tí uncle yìí, mo ti fẹ́ rí ẹ sí. Nǹkan tó ń ṣe sí uncle kò make sense. Ẹ̀gbọ́n ẹ̀ ti dàgbà náà.
Oh, Alicia, what's all this now?
You see?
Ha! Alicia, kí ni gbogbo eléyìí báyìí now? What's going on here?
Ẹ̀fọn tó wà nínú ọpọlọ ẹ̀ ni mo ń bá pa.
What do you mean by that?
Ẹ̀fọn tó ń jẹ brain ẹ yẹn ni mo ń help mummy ẹ láti pa.
Alicia, oh, Alicia. Alicia, oh, Alicia. Alicia, oh. Alicia get ego. Alicia get pride, oh. Alicia no hungry. Alicia is always right. Alicia, calm down, oh. You say you be feminist. You waka leave your family. You no look back. You no one care about your husband and your children, Alicia. Wetin you gain, oh my sister? Alicia the feminist. Alicia, which one you dey, oh my sister? Alicia, you are in constant war with men. Even in your home, your husband is the wife, oh. Alicia, why? Alicia the feminist. Everywhere you go, you show it, show it. Even in your office, you prove it. Alicia, stop. Alicia the feminist. Alicia, wetin you gain, oh my sister? Alicia the feminist. Alicia, which one you dey, oh my sister? Alicia,